Curse, èpè fímọ́ digbidigbi, fímọ́ làkàlàkà, fímọ́ lògbòlògbò, jàmọ̀sọ́ ògùn ayé àìnísàlẹ̀. Ha! Èpè ò ní jà wá tẹ̀bí tará, ẹ jẹ́ àjọ sàmí ẹ̀. Sinimá titun Èpè Curse, iṣẹ́ alálùbáríkà tó kọ́ni lọ́gbọ́n ṣe ní níyè pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ àwòyanu. Ha! Bọ́mọkùnrin ṣe ń bá màmá ẹ̀ sùn, lèyí obìnrin tó ń gbé súnmọ́ bàbá ẹ̀. Káìkàìkàìkàì, abomination ńlá gbà. Kí ló fà á? Èpè tá ń gbé wọn ṣépè, bó o ló ṣe jẹ́, ṣé wọn ó padà bọ́ ń bẹ̀? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó dinú sinimá titun Èpè Curse. Ó ń bọ̀ lọ́nà, ó máa jáde wà lórí Àríkẹ́ 118 ní YouTube. Sinimá titun Èpè Curse, a fantastic movie written and coordinated by Azeez Omotayo, produced by Kadijat Àríkẹ́, Tosin Ajani, Jagaban ló package ẹ̀, and directed by Olúwa Nice. Nínú sinimá titun Èpè Curse, starring Adédèjì Adésídà, Kẹ́míkà, Tosin Ajani, Jagaban, Balikis Ọmọ́wùnmí, Kadijat Àríkẹ́, Ruth Ọlálẹ́yẹ, Abdulateef Adékílékún Àlàmú, Azeez Ọmọ́táyọ̀, Ọláyínká Ajíṣegírí, Wésù Abiodun Emmanuel àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá titun Èpè Curse. Suspense yẹn lè kú lágbára ju ẹgbà bẹ́ẹ̀.